Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn bó ṣe ń súnmọ́lé, àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáadáa tí wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì mọ odó tí yóò da Ọ̀rúnlá sí lórí ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, tó sì ní ọ̀rọ̀ ọ̀hún ó ń kó ìrònú bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò sì tí ì mọ ọgbọ́n àti ọ̀nà tó fẹ́ fi yanjú ọ̀rọ̀ ọ̀hún, tọ́rọ̀ òun ò fi ní di iṣu atayanyan èyí tí yóò padà fọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC sí wẹ́wẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ rántí pé lọ́dún 2019 ó ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó gbàjọba ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó sì di ọdún 2023 ìní bàbá náà tún dìbò láti wọlé sáà kejì. Bẹ́ẹ̀ làwọn ará ìpínlẹ̀ Ògùn wọ́n fìbò yàn láti parí ọdún 8, tó sì jẹ́ pé bí ó bá di ọdún tó ń bọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún kò ní láǹfààní láti tẹ̀síwájú mọ́ ìyún láti ṣe gómìnà fún sáà kẹta, tó sì jẹ́ pé eré ẹni tí yóò di gómìnà lẹ́yìn Dàpọ̀ Abíọ́dún ní ìpínlẹ̀ Ògùn ó ti bẹ̀rẹ̀ gidigidi báyìí o, nítorí pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ni wọ́n ti ń fìfẹ́ hàn láti di gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Lára àwọn olùdíje tí wọ́n ti fìfẹ́ hàn ní ọmọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn arábìnrin Ìyábọ̀ Ọbásanjọ́, àwọn bíi sẹ́nitọ̀, àwọn bíi ọ̀nàrẹ́bù tí ó ń ṣojú agbègbè Ìmẹ̀kọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, ìyẹn Ọ̀nàrẹ́bù Gbóyèga Nasiru Isiaka táwọn èèyàn mọ̀ sí GNI. Ṣùgbọ́n ẹni tí òkìkí ẹ̀ wá ń kàn jù, tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun gan ló ṣeé ṣe kí ipò gómìnà kó já mọ́ lọ́wọ́, ó ní gbajúgbajà olóṣèlú ni tí ó ń ṣojú agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ní Ògùn West nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Adéọlá Solomon Ọlámilẹ́kan, ẹni tí gbogbo ayé mọ̀ sí Yáyì ìní à ń sọ nípa ẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ pé níṣe ni wọ́n ń sọ pé Yáyì inú ti ń fojú hàn pé òun ni yóò di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n àwọn tó mọ bọ́rọ̀ ṣe ń lọ tó sì súnmọ́ ọlọ́lá jùlọ gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọ́n jẹ́ kó di mọ̀ pé gómìnà kò fẹ́ kí Yáyì kí ó di gómìnà ìpínlẹ̀ Ògùn rárá, tó sì ní ẹlòmíì inú fẹ́ kí ó di gómìnà. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn kọ́kọ́ jáde nínú ọ̀sẹ̀ tá a wà yìí pé nígbà tí àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ògùn tán ṣàbẹ̀wò kí ni kú ọdún ìtúnu àwẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ yìí, wípé wọ́n ti fòǹtẹ̀ lu Yáyì wípé òun ni kí wọ́n lọ ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n táwọn àgbẹ̀ ẹgbẹ́ tó ti yarí pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, Tinubu ò sọrú ẹ̀ fáwọn, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò sì wáyé. Ṣùgbọ́n ní báyìí, àwọn tó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ ẹni tí wọn yóò fi ṣe olùdíje ní ìpínlẹ̀ Ògùn wọn ló ń kó Tinubu, ó ń kó sí ìrònú àti àìmọ̀ tó fẹ́ ṣe, nítorí pé bó ṣe fẹ́ kí Yáyì kó di gómìnà ní ọ̀pọ̀ àwọn alágbára kan ní ìpínlẹ̀ Ògùn ìní àwọn náà sáré kiri lórí bí Yáyì bí ipò ọ̀hún bí ò ṣe ní já mọ́ lọ́wọ́. Ètò ní Tinubu ń wò pé bó lòun ṣe fẹ́ ṣe tóun yóò tẹ́ ọ̀tún àti òsì lọ́rùn tí òfin ní fọ́ ẹgbẹ́ òṣèlú APC, èyí tó lè padà kó bá òun fúnra òun alára lọ́dún tó ń bọ̀.